Tí ṣìgìdì bá ti fẹ́ tẹ́ ló máa ní kán gbé òun lọ sí swimming pool Olympic size, ipò òun fẹ́ lọ wẹ̀ má tẹ̀ ọ́.
Wọ́n kan ló máa tẹ́, máa fojú ẹ̀wọ̀n màbọ̀ rẹ̀ bẹ́ẹ̀ mo bẹ̀ ṣẹlẹ̀ ni.
You're sorry? Did I just say you're sorry? Kò sí explanation tẹ́ fẹ́ ṣe fún mi tó fẹ́ yé mi.
Yàtọ̀ all the time. Mo máa kàn máa change the top lórí jean kan ni. Why? So that I can give you everything you want. What else do you want from me? Okay, o máa sọ fún mi pé ẹ ìwọ kan máa like wheelbarrow. Fine! Mo máa ká ẹ̀kọ́ bí chicken. Not for 2 minutes. I'm not a 2 minutes man, you know that. Okay, at the point where okay, o sọ fún mi pé o like la plate mo dẹ̀ máa la.